Òrìṣà nílùú o, òrìṣà nílùú, ẹ má fojú di àgbálù o. Òrìṣà nílùú o, sinimá titun ìlú ó ti jáde wà lórí YouTube.
Ìkànnì Jígí Alára TV 24 lẹ ó ti rí wo àwòtúnwò ní o, iṣẹ́ ńlá ni.
Sinimá titun ìlú, multi-billion naira project lè yóò lágbára. Òrìṣà ni lóòótọ́ mo gbà. Gudugudu kì í sọjọ́ gbà tó ṣàwòrán gidi. Ìlú ní ṣàtọ́kùn eégún, ìlú ní ṣàtọ́kùn ṣá. Ìlú ṣe ìlú méjìlá sí ẹ̀ṣọ́ máa yàn àgàlù ìlú tó kò fọ́ agbára.
Kí ló máa ń ṣe é gan-an? O lè ṣe láì ṣépè fún èèyàn ni.
Wọ́n ló dúró lóko, ọbẹ̀rẹ̀ lóko, ọbẹ̀rẹ̀ ìdíje àkókò lójúde òkú adébáfún àgànà àgànà tí ó dolóko láì bá tán.
Ìlú agbára gba sinimá tó gbàgbàdà búyọ tó gbàgbàdà gbà. Ó fún lòun láfojú ó yà pẹ́rẹ́gẹ́dẹ́. Ìwọ̀nba ni yẹn ń gbóná mọ́ láì ṣọ́ka. Olówó ayé rọra lànà kókó fẹ́fẹ́. Káyọ̀ mọ́ tìbí ọmọ mú wa ni o. Sinimá titun ìlú. Ká tó parí ẹ̀ ní location ojú rí tó. Ẹ̀gá tá a sọ fún yẹ. Owó gbowó la ná lórí ẹ̀. Adéọmọ Adéọmọ Bankole. Aláṣẹ àtúndarí iléeṣẹ́ Jígí Alára ẹlẹ́ẹ̀kẹrìnlélógún ní executive producer pẹ̀lú co-producer Yèyé Rosodika. Níyà Adédayọ̀ H pẹ̀lú Adébáyọ̀ Jẹ̀lílì Piccolo ló direct yẹ. Starring Akin Lewis, Yèyé Rosodika, Taofik Adéwálé Dìgbòlùjà, Babatunde Bangbọ́dẹ Fọ́kọ̀kọ̀, Taofik Salami Mọ̀ndúsì, Òkìkí Ọ̀sìnjọ́mọ́lẹ̀, Ìyákú Ègbé, John Odika, Ológbòjò, Mòròmúbọ̀làwà, Tọwọ́ ń dùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbẹ̀ àkọlé ẹ̀ ní Ìlú, subtitled in English. Apá kìíní ẹ̀ máa jáde kásàgbà sórí YouTube lọ́jọ́ Wednesday, September 24 ọdún yìí. Nígbà tá apá kejì ẹ̀ máa jáde lọ́jọ́ Friday, October 24 ọdún yìí bákan náà. Ẹ̀kúnkún mẹ́ni tẹ̀ ní ìkànnì Jígí Alára 24/Prism 24 TV. Ilé ara nílé Jígí Alára. Ojúmọ́ kan ara kan ni gbogbo bá a ṣe ń jí dára. Ara ara la fi ń ṣe. Sinimá titun ìlú lélẹ́yìí o. Ẹ subscribe sórí Jígí Alára 24 kẹrìnrán wò. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwòtúwò ni, ẹ gbà bẹ́ẹ̀.
Amóhùnmáwòrán kan àtàtà tí aráyé gbọ́. Jígí Alára TV ni wọ́n sọ.
Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, Jígí Alára.
Sinimá méje tó lóyin ládùn. Sinimá titun méje la gbé jáde. Láti Dígí Alára. Dígí Alára lórí YouTube. Àwọn sinimá yẹn rèé o. Ìlú ní àkọ́kọ́. Òkúta péré lẹ́lẹ́kejì. Àjẹ́ tó pọ̀ máa wo lẹ́lẹ́kẹta. Òpin ọ̀rọ̀ lẹ́lẹ́kẹrin. Ọba làkọ́lé ìkarùn-ún. Àfojúdi lẹ́lẹ́kẹfà. Àjíkẹ́ ẹlẹ́kọ̀ọ́ ní keje o. Dígí Alára ti gbé jáde kàṣàgbà o. Lórí YouTube ẹ ó ti wọ́.
Àwọn akọkọlùkọ lóyin ládùn rọ̀wọ́n pàtòkè tilẹ̀. Sinimá méje tá a gbé jáde rèé látọwọ́ Dígí Alára lórí YouTube. Ìlú làkọ́lé alákọ̀ọ́kọ́, Jígí Alára àti Rose Odika ní co-producer. Òkúta Àpèrè lẹ́lẹ́ẹ̀kejì, Jígí Alára gangan fúnra ẹ̀ ló produce ẹ̀. Àjẹtòpamọ́ lẹ́lẹ́ẹ̀kẹta, Jígí Alára àti Lẹ́nu Owó wà ní co-producer. Òpin ọ̀rọ̀ lẹ́lẹ́ẹ̀kẹrin, Fatai Karim àti Jígí Alára ló jọ produce ẹ̀. Ọba lẹ́lẹ́ẹ̀karùn-ún, Tampan Ìdó Local Government àti Jígí Alára ló jọ pawọ́pọ̀ láti ṣe. Àfojúdi lẹ́lẹ́ẹ̀kẹfà, Lateef Quadri àti Jígí Alára ní co-producer àti ẹ̀ náà. Àjíkẹ́ Ẹlẹ́kọ̀ọ́ ní sinimá ẹlẹ́ẹ̀keje, Unity Caucus àti Jígí Alára ní co-producer. Àwọn Nollywood superstars ló kópa nínú àwọn sinimá yìí. Ẹ máa gbádùn gbogbo àwọn sinimá méjèèje: Ìlú, Òkúta Àpèrè, Àjẹtòpọ̀máwo, Òpin ọ̀rọ̀, Ọba, Àfojúdi, Àjíkẹ́ Ẹlẹ́kọ̀ọ́. Àwọn sinimá méjèèje yìí ní kẹ́ ló máa wò lórí YouTube tó jẹ́ ti Dígí Alára. Adé Ọmọadé ni executive producer àwọn sinimá wọ̀nyí. Kò sí àṣàdànù ńbẹ́ o. Ẹ kú ti mọ̀ pé gbogbo àwọn sinimá wa ló máa ń stand out yàtọ̀. Dígí Alára ní kẹ́ subscribe sí o. Ẹ download, ẹ share, ẹ like ẹ. Tẹ́ ẹ bá ti ń wo gbogbo ẹ̀ lẹ́ ó gbà wípé ó kọjá àfẹnuròyìn. Jígí Alára ni bàbá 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 gbogbo wọn.
Dígí Alára ti gbé jáde kàṣàgbà o. Lórí YouTube